Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jẹ́ náà, àwọn ló bà Yorùbá, àwọn ló bà Yorùbá Nation jẹ́ ńgbà yẹn náà. Àwọn ló bà jẹ́. Ọba ẹni náà, ẹni tó wà nídìí ọ̀rọ̀ yìí náà, òun náà ló wà ní problem yẹn ńgbà yẹn tó ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ lẹ́nu ńgbà yẹn, tó bá rántí. Lagos State, ìlú country kan ní, country kan ní Lagos State fúnra rẹ̀. Wọ́n fẹ́ máa dá ṣe nǹkan tí wọ́n fẹ́ kí gbogbo nǹkan tí wọ́n yàtọ̀. Gbogbo nǹkan tó bá ti ṣe ní Yorùbá State, tó bá ti dọ́dọ̀ Lagos State báyìí, wọ́n máa dàrú mọ́ ẹ lójú ni. Wọ́n á dàrú mọ́ ẹ lójú ni, torí pé àwọn wọ́n á dàrú mọ́ ẹ lójú ni, torí pé ọgbọ́n táwọn èèyàn fi ń ṣe lè olóòjẹ́ ká ṣì máa lọ dá wáyé tí wọ́n ti fẹ́ dàrú already. Wọ́n mọ̀ bó ṣe ń da nǹkan rú, kò ní sí èyí tó kàn wọ́n. Ẹ tó bá máa kú kó kú ni. They don't care about anybody. Tí fàájì tiwọn tó bá ti sọ fàájì tiwọn, wọn care.
Ọba lọ pa Ọba wọ́n gbórí ẹ̀ síta ní Lagos State, mí ní dá sí.
Ah, Sahara ni.
Wàláì, tọ́lọ́n bá yọ wá nínú ilé ìta wọ̀ yìí, tọ́lọ́n bá fún wa ní justice, kọ́lọ́n lè kọ́lọ́n gbà fún wa, kọ́lọ́n gbà fà kí wàhálà wa má já sásán, kí àìsàn àìwo wa má já sásán, because ilé ayé mi ni mo invest sí kínní yìí. Ah, ó ti affect mental health mi gan, ó ti affect mi gan.
Èèyàn nílé sùn náà, ẹ máa kó fóònù méjì lè máa tàn sùn tí wàá máa gbọ́ platform ilé, máa gbọ́ platform ilé.
Mi gan.
Kò Kò sí tó bá ní relationship tí ò bá understand the lifestyle ẹ, ẹ máa break lórí ọ̀rọ̀, ẹ máa break lórí ọ̀rọ̀ justice Ẹ máa break ṣáá ni.
Kí wàhálà wa má já sásán. lórí ọ̀rọ̀ justice yìí o.
Ebi gan mo sá fún relationship lẹ́jọ́ mẹ́ta yìí.
Wàhálà, ò parọ́, ò parọ́.
Mo sá fún relationship lẹ́jọ́ mẹ́ta yìí ni o, because mi ò mi ò ọ̀rọ̀ wọ tí màá ti gbọ́ ká sọ̀tọ̀rọ̀ justice for Mohbad yẹn kí wọ́n á ní mò ń gbọ́ obìnrin kan á wà lẹ́gbẹ̀ẹ́
Kó o lè concentrate. Obìnrin yẹn á rò pé bóyá ò ní time fóun ni.
Mi ò kàn lè ní time fún ẹ náà nínú, because mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ mẹ́. Mo wà meeting kan láàárọ̀ yìí, serious meeting. Mo ní láti fi airpod sétí ni tí mò ń gbọ́ update kan tó ń ṣẹlẹ̀. Ah, ṣé kí ló dé lè débẹ̀? I have a lot of things to do.
No.
Well, ọmọ kó máa ṣe é ṣe náà anyway.
That is no excuse o. That is no excuse not to have a relationship o.
Ah, no, mi ò kọ mi no aképe èmi mọ. No, let me tell you something. The reason why ti torí àwọn tí mo sọ, mo képe mi ò ní relationship during the justice for Mohbad, mo ní, but ṣe rí èrò wọn, o gbúdọ̀ kó bàtà ẹni, because most of them, Yomi náà support àkókò ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ ti ń sọ̀rọ̀ Yomi báyìí, mo máa ń kó bàtà mi straight away pé ẹ̀ so irú èèyàn bẹ́lẹ̀ nìyí, igbó mi ń dó ni, eré mo máa ń sà. Tó bá kàn tó bá kọ́kọ́ ti kọ́kọ́ tó bá bẹ̀ sọ̀rọ̀ gan, tí mo bá ti bẹ́ẹ̀ sùn gan, tó bá ti gbọ́, tó bá ti ń sọ̀rọ̀ justice for Mohbad, tí ò bá ti interest, tó bá sọ pé bàbá yẹn ní kíní kan kèrè kan, ah, Wùmí widow ni ẹ̀ ẹ̀ so ìwọ náà lè pààyàn. Mo tó bá pààyàn, tó bá ṣe justice for the prince náà, bí wọn náà ṣe máa support, wá ṣe máa wá support kì í. No, èmi ò dúró, mi kì í dúró orú ẹ o. Àmì kì í dúró. Tí máa ṣe bóbìnrin sọ̀rọ̀ báyìí, tí ọ̀rọ̀ ẹ̀ bá ti sọ pé eléyìí ò understand the life, there's no point now. Why do I waste time ara mi? I cannot be wasting my time now. Àmọ́ jẹ́ kó obìnrin kan wá lọ pa mí dànù, a máa ṣe justice for the prince. Òun á máa sọ pé I want to jọrọ̀, mo fẹ́ jọ wọ̀ ni, mo fẹ́ jọ wọ̀ ẹ̀rọ mi ò jó ti gbogbo yẹn o. Ní this ìṣẹ̀lẹ̀ òkìní yóò jẹ́ kí àtàgbàlagbà tọmọdé gan, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó máa yẹ kí ẹ̀ máa tú èrò ara ẹ̀ pa ni. Má kò ní láti máa pẹ́ ní the relationship kan tí ó bá ti ń fa wàhálà every now and then. Don't waste your time, because you will waste your time and at the end of the day you can even lose your life. You have to be smart in whatever you are doing, either male or female. You don't have to wait until tó bá di pé ó dojú kú. Tó bá ti wọ̀ pé kò work, ẹ má yẹ ní láti máa bára jà. To me, I don't believe pé relationship gbọ́dọ̀ máa jà. Why should I láti máa jà? Kí wọ́n fẹ́ máa jà fún? Àmọ̀ pé bọ́ obìnrin pé system máa ń change, o mọ̀, o lè understand it, but tó bá ti ń di pé ẹ̀ ń yọ ọ̀bẹ síra yín, ẹ̀ ń yọ ìgò síra yín, ẹ̀ ń gbéra yín ṣépè, ẹ̀ ń fọlọ́pàá rẹ̀ ṣàlàyé ìdọ́sí, kò wọ́ tiẹ̀.
Wá ẹ ní sùúrù, ní sùúrù. Arámidé, wọ́n ní, "Please, can Prince marry me?" Lórí Facebook. Àwọn ará Facebook yàtọ̀ sára TikTok. Ó ń gbá lórí àwọn ará TikTok. Àwọn ará Facebook sì farabalẹ̀ díẹ̀. Kí ló fẹ́? Ṣé wàá decide?
Bí ilẹ̀ rájọ òkùnkùn eré létí mo bá di ra ọjà mi ò rájà òkùnkùn tẹ̀.
Ọjọ́ kòkò kọ́, ìlú òyìnbó la wà ní.
So what I'm saying in essence is that
Ẹ jẹ́ ká organize wedding fún wọn. We matchmake people.
What I'm saying in essence is that we have to be smart after this just for Mohbad. There's a lot we need to treat regarding the bí èèyàn ṣe máa lo life ẹ̀, because kí ẹ má kàn lọ ya wèrè, because there's a lot of mental Mental health patient tó wà out there, what because of this relationship, a lot of people ti kú dànù, a lot of people ti lose property. But oh, you don't have to lose anything tí relationship ò bá work. Walk away, pack your load and walk away. Go and look for relationship. You still have your life. Wàá sì lè think, wàá sì lè build ara again. Má dúró dìgbà tí gbogbo tó máa affect ẹ mentally, tẹ́ pé o ò ní lè think mọ́, tó máa ba gbogbo life ẹ jẹ́, tó máa sọ ẹ́ tó mu drug, tó máa sọ ẹ́ di ọlọ́tí, tó máa ba liver ẹ jẹ́. You don't have to wait. Walk away. Kó tó pa Mohbad nìyẹn. Mohbad ní every opportunity to walk away out of this stupid relationship tó gbẹ̀mí ẹ lọ.
Ìwọ ni mo ní bá lọ́rọ̀
Sórí Kàbírù tó mú ká.
Hello.
Ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ní.
Hello, Látítí.
Hello.
Ẹ kú ètò.
Àwa ni.
Hello.
Àwa ni.
Ẹ kú ètò. Ẹ kú oríire náà.
Àwa ni Àwa ni ẹ o.
Ẹ jọ láti pẹ́. Kí ló dé tẹ wá jẹ́ kí ìyá Mohbad máa cry profusely bẹ́ẹ̀ yẹn?
Ah, mi náà mọ̀.
Odindi Abọ́sẹ̀dé alámàlà. Ó wá cry profusely bẹ́ẹ̀ yẹn. Ṣé gbogbo ariwo tí Bọ́sẹ̀dé ń pa yẹn? Ó kàn ń pariwo Yọ̀mí yẹn. Yọ̀mí kọ́ ló ń ṣe o. Ó ti mọ̀ pé ibi tán gbé àdúrà lọ, ojú ọlọ́mọ òótọ́. Òun ò sí ńbẹ̀. Fagbádá kó máìkì ò sí ńbẹ̀. Ẹ̀rù kádùrà má sọ̀rọ̀ òun ló ń bà á o. Gbogbo ariwo tẹ̀lé ó kàn ń pariwo Yọ̀mí, Yọ̀mí kọ́ ló ń ṣe o. Níjọ́ tó ń jo lábẹ́ aṣọ nìyẹn, lágbára Ọlọ́run, wọn ò dẹ̀ ní fi wọ́n lẹ̀ lásìkò tí àdúrà máa fi pọ̀ tẹnu ẹ̀ jáde. Wọn ò ní fi wọ́n lẹ̀ torí mo ṣòkò tó bá gbé ọmọ yẹn dé ibi tó jọ lọ́mọ òtó tó wọ̀ tún tó wọ̀ sí tí yóò rí èèyàn fojú jọ á pọ̀ tẹnu ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká Bọ́sẹ̀dé máa kó túbọ̀ máa ké. Iṣẹ́ tí ó tọ́
Tó bá ti lè provide video, kó provide video yẹn fún Yomi ní police station bẹ́ẹ̀, kán jọ yanjú gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, kó dẹ̀ sọ nǹkan tó mọ̀, nǹkan tójú ẹ̀ tó, nǹkan tójú ẹ̀ rí nínú ilé nípa fún ẹ̀gbọ́n ẹ̀, kó sọ kárẹ̀ lè fúyẹ́.
Tó fi múṣẹ sí ní kòró, tó fi múṣẹ sí.
Bẹ́ẹ̀ni.
Tó fi jẹ́ pé ó múṣẹ sí ní coroner inquest ni mò ń sọ.
Àbí ó tó ti gbé gbolè.
Tó ń jáṣẹ sí mu.
Ah, it is well.
Ẹ ṣé jàre.
Ẹ take care.
Thank you. A relief díẹ̀, mo relief díẹ̀ lónìí. Bẹ́ẹ̀mi ìfẹ́ kàn fi àwọn ọlọ́pàá, káwọn ọlọ́pàá fi wọ́n lẹ̀ for now, kán bá wa link ẹ̀ up pẹ̀lú ikú Mohbad, kán link ẹ̀ papọ̀, abeg get. So now, ṣebí àdúrà lè gbé fọ́tò, á lè gbé fídíò sílẹ̀ báyìí sìn, bóyá kò ní jẹ́wọ́, bóyá òun ló ṣáàtì Mohbad, bóyá òun ló ṣáàtì Yọ̀mí, bóyá kò òun kọ́ ló ṣáàtì Yọ̀mí. Wọ́n ti tójú ọlọ́mù tó báyìí sìn, àbí bẹ́ẹ̀ kọ́? Bóyá òun ló ṣáàtì Yọ̀mí, bóyá òun kọ́. Gbà tí ò sí yẹ ń bẹ́ẹ̀ ń sìn, àtọ̀gá àtọmọṣẹ́, promoter, King White promoter, manager sọnù ṣòro, àtọ̀gá àtọmọṣẹ́ wà lẹ́wọ̀n. Ìwọ manager tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, manager tẹ́sẹ̀ mi. So now, Yomi ló mú ẹ 3 minute camera, àbí kí lẹ́ ń pè, 3 second video, bó ṣe ní gbé síta, màá máa wò bóyá ó máa gbé síta, bó ní gbé síta. Ẹnu ẹ̀ lájọ wà yẹn, dey play lọ́rọ̀ ẹ.
Rálá tí ẹ kú jẹ́ sà, ṣé ti rí fídíò bí wọ́n ṣe arrest Àdúrà? Mo ti send ẹ̀ sí yín bẹ́ẹ̀ ni.
Mo ti send yẹn náà.
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ ni. Jẹ́ wo tàdúrà.
Ẹjú, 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 yẹ kó ti yé yín báyẹn, ẹjú jẹ́ gbọ́ nílé.
Mo ti gbọ́ sà yẹn.
Ẹ má bínú, ẹ má bínú. Àbúrò Mohbad, òun ló fẹ́ mú un. Ó lọ sọ lọ́wọ́.
Ẹ jẹ́ kọ́kọ́ jí wò náà.
Ọkùnrin, ọkùnrin tó wọ red.
Wọ́n mú wọnú mọ́tò jẹ́jẹ́ káà, wọ́n tiẹ̀ káà tán bá gbé red náà ní káà
That is not. Let us see it too now. Share with us.
Èké pa yín kú, ẹ jẹ́ kí òsì kọ́kọ́ wò náà.
Ìyá máa bẹ̀rẹ̀ ìlú. Àwọn náà la wà ń bẹ̀.
Màmá yẹn mọ̀ mí ni o. Tó bá rí mi, wọ́n mọ̀ mí.
Ah, onílé ti fẹ́ fi fídíò pa mí. Ó yá, ẹ wò, ẹ̀yin ló kàn báyìí.
Àbúrò Mohbad. Ẹ má bínú, ẹ má bínú. Àbúrò Mohbad òun ló fẹ́ mú yìí. Àbúrò aṣọ lọ́wọ́. Ṣé òun lóbìnrin yẹn? Òun lọkùnrin.
Ṣé ṣọ́ọ̀bù yẹn nìyẹn ni?
Ọkùnrin tó wọ red.
No, àwọn ará ṣọ́ọ̀bù yẹn ló fídíò. Ìtítì lòún wà níbi òun ló park yẹn níbi mọ́tò red yẹn kẹ́ mọ́. Ẹ notice mọ́tò red yẹn. Mọ́tò red yẹn focus ẹ̀ right now. Aṣọ red lòun náà wọ̀. Aṣọ red lòun náà wọ̀. Ẹ ti rí.
Ẹ má bínú ìlú Ìbàdàn. Ẹ má bínú. Àwa náà la wà ń bẹ̀. Màmá yẹn mọ̀ mí ni o. Tó bá rí mi, wọ́n mọ̀ mí.
Ẹni yẹn ń yọ fídíò yẹn yà ni.
Àwọn ló pẹ̀gbọ́n wọn nà. Báwo ló pa Mohbad? Wọ́n wà nígbà tó kú. Àwọn wà ní. So wọ́n kọ́ bá wọn kú. Ó máa ṣe wèrè báyìí. Orí ọmọ ẹ máa gbà fún wa. Mohbad ó máa You should confess now. That is his truth. This is what happened to my brother. Is it too much to say? It has not been allowed. Ah, soon. Our time justice, no dey see. You should just talk. You have spent so much money on this, on this, on this, on this, on this.
God bless this person tó ń fídíò yìí.
You should, ó sọ fún akọ tó pẹ̀ fún. Wọ́n wá yẹn náà. Wọ́n wá yẹn náà sẹ̀ yẹn ti sálọ.
Wọ́n wá yẹn náà. Ọmọ yẹn kọ́. Because I heard the story that the boy is not from the boy.
Àbí náà bọ̀.
No, they are from
Màmá yẹn mọ̀ mí ni o, tó bá rí mi, ó máa lé mi wá ni. Tó bá rí mi, ó máa bọ́lẹ̀.
Well done, Yomi. Kudos to you, Yomi. You tried. Good job. At least nǹkan kan.
Yomi was very, very persistent and he was focused. He was not distracted. There were too many distractions. There were too many discouragements, but he was focused.
A lot of distraction wà, ó kàn gbójú kò ń bẹ̀ ni o. Ah, distraction wà, wọ́n try ẹ̀ gan. Kò kàn rí wọn ni o. And most of the àwọn video, àwọn platform tó ti máa ń sọ̀rọ̀ ẹ̀, kò kàn kí ó ti block most of them, so kò kí máa ń.
Yeah, that's what I'm saying. He ignored them. He ignored all the
He ignored,
Nǹkan téèyàn lè nǹkan tẹ́mi náà ṣe nìyẹn o.
distractions, and he was focused.
Ah, Nǹkan téèyàn lè
Nǹkan tó lè ṣe nìyẹn ni o.
Yeah, of course, that is not.
ṣe nìyẹn, wọn ò ní jẹ́ kó lọ o.
Wọ́n ní jẹ́ kó lọ wà lọ́ máa rọ̀rọ̀ wọn ní.
Èmi gan wà lórí blocking mode báyìí ni tí mi ò ní fi rí distraction. Tí wọ́n mo dẹ̀ sọ fáwọn tèmi kọ́ máa send ibi tó bá ti ṣe wèrè wọn, kọ́ máa send ẹ̀.
Wọn ní ìdẹ̀ distraction ni distraction, ẹni bá ti send ẹ̀ Distraction yìí.
Distraction burúkú ni o. Tẹ́ bá lọ gbọ́ tẹnu ọtẹ́ ní ẹ lọ fún wọn lésì lásán báyìí, wọ́n ti gba time yín dànù nìyẹn.
Wọ́n máa gba time èyí ó dé ó bọ́dún tó àti sọ̀rọ̀ láti dé wà tó ti bẹ̀rẹ̀ sọ pé mo ní fi distraction sílẹ̀, fi distraction sílẹ̀.
Wọ́n máa gba time ẹ̀ dànù. Nǹkan wọn lọ́pọlọ báwọn tó náà kàwé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá distraction burúkú. Ẹ̀tọ́ ẹjọ́ tẹ́yọ̀ bá kàn ráyè, tó bá kàn ráyè, wàá kàn fi wọ́n
Àdé náà
People
nulẹ̀, wàá fi wọ́n nu bàtà, wàá máa bá tiẹ̀ lọ.
wà fún Exactly, but
that is not
Wàá fi wọ́n nulẹ̀.
kí àwọn àjòkó.
People don't understand that education is very broad. Education is beyond the four wall of a classroom. You understand? So people don't understand that there are a lot of ways for someone to be educated, and it's going to reflect in your actions and how you approach issues. You understand? Those kind of things are not taught within the four walls of a classroom. You understand? So it's not just the what do I the formal education that people look at. You understand? Exposure is a lot of education that educates your mind. The people you mixed up with, the people you talk to, the kind of friends you keep, And your kind of person. Do you have an open mind to criticism? Do you have an open mind to be able to reflect on issues and address it in a proper and civilized manner? You know, for you to demonstrate civilization in you, it's a kind of education on its own. When you are talking to people, how civilized are you in your mind? How liberated is your mind? So it's not just the formal education that people talk about. They say, oh, this person didn't have a university degree, and because of that, he's an illiterate. Literacy is not something you it's not that constrained like that. You can't box it.
Àmọ́ àwọn tó kàwé gan tó jẹ́ illiterate ni wọ́n.
You know. So when people say that, if you want to talk up of like formal education, is a different ball game. It's something different. It has nothing to do with your personality and how you. I can someone that has never been to doesn't have a high education, I mean, a university degree, can be a better administrator than someone that has a college degree. You understand what I mean? So it doesn't really it's ambiguous when they just say it's really really very ambiguous when they just say oh, he's an illiterate. You understand what I mean? So that's the way I see it. And we have to stop.
Táwọn tí wọ́n ń jáde every year tí wọ́n ò ní nǹkan láti offer public. They don't have anything to offer the public. Wọ́n wá máa gbé show ní show, wọ́n á máa wá fa wàhálà, wọ́n á dẹ̀ náwọn kàwé. Wọ́n á máa fa wàhálà, wọn ò ní wa ìwé tán kà yẹn kò yọ lára wọn.
Education is not it will not your conscience is not linked to the level of education that you have. You understand? Your conscience is not linked to it.
But sometimes, ẹ má bínú, ẹ má bínú sir, ṣe rí ìgbà míì, everything is not about education, because there's some people tí wọ́n kàwé and they're more decent than people who tó náà wọ́n ka gbogbo ilé ayé yìí tán.
Of the kind of formal.
Sometimes I think àmọ́ mọ̀ pé education is part of it, but sometimes àwọn ẹlòmíì tí ò tiẹ̀ tá à mọ̀ ọkọ̀ gan, they are better off, very better off and decent more than àwọn tó kàwé lọ ń gbà mí. So ìyẹn ni mo ní kí n sọ sà. Ẹ ṣé sà.
Yeah, you are right, man. And that's what I was trying to say. Like keep going straight, keep straight, keep straight. So it's like education, we is not going to. It has nothing to do with your conscience. You understand? You can be educated and you will still be, not
You still be dumb.
You still be doing the wrong thing and be on the wrong side of the table. You know.
Yeah. Do you know we have education, we have knowledge, we have wisdom, and you have exposure. There are some people, they have the four. They have education, they have knowledge, they have wisdom, they have knowledge. And some people, they don't. They have knowledge, but they don't have wisdom. And some people, they have wisdom, but they don't have knowledge. You understand? In this life, you need the four.
You're going to turn it on Woodward. Woodward, right here, right here, right here, right here. Turn it right here. Thank you.
Yeah, you need the four láti gbélé ayé. So you need to be exposed. You need education sometimes. Sometimes the education, because education is like a knowledge.
Keep straight.
It's like you study someone else's brain. You understand? Your own personal wisdom is what God gives you from abroad, from heaven. So you need wisdom láti ṣe ilé ayé.
Prince, wọ́n bá ewì mi báyìí. Expander.
Prince, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo wọn ni wọ́n right, but òyìnbó kàbìtì kàbìtì ni wọ́n ń lò tí gbogbo ọ̀rọ̀ yẹn ò fi yé wa. I think, in my own opinion, the to have put their word is they are literate illiterate.
Ẹ wo lẹ expander tún gbé dé yìí.
There are literate illiterate and they are illiterate. That is it. They are literate illiterate and they are illiterate. Bá a ṣe lè define ẹ̀ nìyẹn, kò òyìnbó wọ́pọ̀ lọ́ra ẹ ṣe.
Èyìnbó náà lè fi ń kó wa lómi ọbẹ̀ jẹ náà fi ń náwọn kàwé. Èyìnbó nìkan náà lè sọ.
Yọ̀mí ẹ mo ní láti ọmọ tó ṣẹlẹ̀ ni pé torí pé wọ́n rówó rán wọn lọ sí nursery school, lọ́pàá nursery school ló ti máa ń kọ́ wọn lóyìnbó, wàá rò pé bóyá wọ́n gbọ́n. And ní Nàìjíríà níbi tá a bára wa dé, wọ́n believe pé ẹni tó bá ti lè sọ English, wọ́n believe pé òun ló wise jù. Nǹkan méjìlá máa fi ń ṣera wa ní Áfíríkà.
Ẹni tó lè sòyìnbó àti ẹni tó lówó dání, àwọn ẹ̀ ló ń control system wa. Àgọ́lẹ̀ kí system wa kó rí bẹ́ẹ̀ nìyẹn, kó rí bó ṣe rẹ̀. Wọn ò wẹ́ni tó ní knowledge, wọn ò wẹ́ni tó ní wisdom, àbí wọn ò wẹ́ni tó ní wisdom. Wisdom ló lè fi handle life.
Situation.
You have knowledge, you have o ní láti ní wisdom. But kí ni Solomon lò? Wisdom ni Solomon lò láyé ìgbà yẹn náà. But àwa tiwa, tí ẹ bá ti lè sọ òyìnbó tó ń sọ grammar tí ò sínú dictionary, wọ́n ti bí pé òun ló gbọ́n jù. Ọ̀ tó kówó dání, wọ́n ti bí pé ẹ tó kówó dání yẹn, wọ́n ti bí pé òun ló gbọ́n jù. And that's where we are falling into pit. That's why ayé fall sínú àwọn trap tá à ń fall sí.
Aya K-Star. Aya K-Star, unmute yourself, please. Amupa. Ṣé Amupa ni? Unmute yourself and kẹgbẹnu sí mic. Ẹlòmíì wọ bíbá ẹ̀, àánú ànáwọn mọ̀ pé àwọn wọ bíbá ẹ̀. Àwọn educated illiterate. Àwọn yẹn ni wọ́n máa ń pè ní educated illiterate.
You're right, educated literate. They went to school, but wọ́n understand kankan tán lọ kọ́ ní school yẹn.
At all.
So yeah, why jẹ́ pé ẹni tí ò wá kàwé rárá ló máa ń
Táwọn bá ti wá lè tó bá ti wá lọ ìsòyìnbó yẹn, wọ́n wá ti wò páwọn lọ́pọlọ, wọ́n wá ti wò páwọn tán páwọn ti
Yeah, they believe, yeah. Yeah, wọ́n believe pé they are wise. Yeah. And this justice for Mohbad àtàwọn sọ láti jọ ẹ̀, wisdom la ní láti fi handle ẹ̀. You need wisdom. Wisdom la ní láti fi handle ẹ̀ pé, ah, kíní bó ṣe kó ṣe rí lélẹ̀, kíní ò yẹ kó rí lélẹ̀, direction tó yẹ ká lọ lélẹ̀, pé ká máa lọ sí direction. You need wisdom láti fi handle ẹ̀. But I believe pé because they sit down and reading dictionary the morning till night, wọ́n believe pé yeah, they can handle it. And nǹkan tó lè fi mú, tó fi fún bàbá yẹn, tó fi fún bàbá yẹn sí corner, tó fi bàbá yẹn sí corner, tó fi bàbá yẹn sílẹ̀ nìyẹn. Well, yeah, in this life o ní láti èèyàn nídìí.
Ìyá Mohbad, wọn ló wà láìsí.
Ẹ ìyá Mohbad ti gbẹnu sí mic. Ẹ gbà mí, ará àdúgbò, ará àdúgbò, ẹ gbà mí, ẹ gbà mí. Ìyá Mohbad ṣe ó di host last last, ó di host. Ah, kí ló rí andrew yẹn náà o?
Pìtìpìtì ayé ti mú ìyá Mohbad bọ́ta.
Kò lè help. She's running from pillar to pole. It's too late.
It's in life.
It's too late.
Ẹ jọ ẹ jọ, ta ló ní lọ́wọ́?
Mr. Lati,
Ẹ bá ń send ẹ jọ.
Kò sí in life sẹ́, kò sí in life. Lẹ́ni ẹ send ibi tó bá wà. Ṣé ọmọ surveillance tower fi ń wo gbogbo wọn ni? Life kọ́.
Gbọ̀ngàn ṣèkejì ọkùnrin lọ tóbìnrin gan lọ.
Nígbà èmi ní ìníṣẹ́ ìlàbọ̀ lónìí. Tí n bá ti resume padà ní ìsìn, mo tún níṣẹ́ mi. Tó bá yá kán ní kéde kan. 4 day on, 4 day off mo wà wọ́n.
Àníyá Mohbad máa di host, ó máa ṣe ṣó fún wa dáadáa.
Bẹ́ẹ̀ láti á kú ọ̀rọ̀ èèyàn o.
Ọ̀rọ̀ èèyàn kìíní.
Ah, á kú ọ̀rọ̀ èèyàn o.
Ta ló kú? Ta ló kú, Làgàtà?
Àwọn tí kú ọkọ̀ ìgbé wọn ni.
Bọ̀dà fọ́nká. Mo ní bàbá kan lẹ́nìí ní Grace. Làgàtà. Mo ní bàbá kan lẹ́nìí ní Grace.
Bàbá.
Mo ní bàbá kan lẹ́nìí ní Grace. Bàbá yẹn fẹ́ jọ ẹ ṣá. Mo ní àá, mo ti fẹ́ pariwo pé Làgàtà. Ah, màá bò rẹ̀ pé ewé ti
Èmi kọ́ mi ò sí Grace bàbá. Sábà rí yín sọ́kọ̀ ní Prince.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Ah, ó ga o. Mo kọ ní kí n nap díẹ̀ ní Bùrọ̀ Láti. Mo dẹ̀ rí bí fóònù mi, bí fóònù kọ̀ọ̀kan yapa message fídíò. Ìyá Mohbad kàn ń pariwo Governor Fáṣọlá, governor, ta ni Governor Fáṣọlá?
Send ẹ̀ sí mi náà. Send ẹ̀ forward ẹ̀ sí mi.
All right, yeah.
Fáṣọlá náà ló máa lọ help ẹ̀.
Ẹ̀jẹ̀ mọ́nà la play yẹn, òun la play yẹn lẹ́ẹ̀kan náà.
Fáṣọlá kọ́.
Òun la play lẹ́ẹ̀kan náà. Governor Fáṣọlá, mo ní Governor Fáṣọlá, ìwé ló kọ Fáṣọlá. Fáṣọlá yẹ pé tó lọ ńlá pépé ìyàwó ẹ̀ tó sí gọ́ọ̀mẹ̀ntì mọ́.
Ṣé ṣé governor ni Fáṣọlá ni?
Kò yẹ ah.
Fáṣọlá tó di mínísítà ló ti kúrò mínísítà gan.
Ẹ ọdẹ
He's no more in government anymore.
Àbí o.
After 12 years, after 12 years ló ṣe ń pè Governor Fáṣọlá.
Ó ní ẹ̀yin governor Nàìjíríà, ẹ gbà mí o ẹ̀yin.
Làgàtà ló ń ké sí kó wá gbà.
Ah, pìtìpìtì ayé gidi, ayé ó ga o. Ó yìí máa ṣẹlẹ̀ tó pọ̀ gan-an week yìí, ó máa loud gan, fresh week. Wọ́n á gbélé gbọ́. Àní 3 seconds video, a fẹ́ wo 9 minutes 57 seconds tó kù yẹn sẹ̀.
Ẹ máa play ẹ̀ fún wa, a fẹ́ rí i. Gbogbo àwọn tó ń cover yín pátá lọ́lọ́run máa túnú àṣírí wọn.
Jọ message Yomi, kó má jẹ́ kán gba bail wọn o, kó má jẹ́ kán gba bail wọn o.
Wọn ṣẹ̀ṣẹ̀ rí King White yẹn, ó máa pẹ́, ó máa pẹ́, ó máa pẹ́ mẹ́ẹ̀.
Kó má jẹ́ kán gba bail wọn, kó má jẹ́ kán gba bail any one of them o. Torí Ìyábọ̀ ló máa fẹ́ lọ gba bail wọn, Ìyábọ̀ ló máa fẹ́ lọ gba bail wọn. Kó má jẹ́ kán gba bail wọn o, kán dà wọ́n láàmú gan-an.
Ah. Wọ́n ti promise àdúrà pé kò sí bàdúrà ṣe ní lọ sí.
Ọlọ́run, àánú ọmọ yẹn, ọmọ yẹn ò dẹ̀ mọ̀ pé jẹ́ títí ẹ̀ là ń ṣe o. Ọlọ́run.
Ẹ mọ̀ kó ti wá jáde, kó ti wá jábọ́, kó ti sọ̀rọ̀ látijọ́ yìí, kó ti sọ̀rọ̀, kó ti sọ̀rọ̀.
Títí ẹni wàláì tí Yọ̀mí bá gbé, títí ẹni Yọ̀mí sì ń ṣe.
Of course.
Títí ẹni Yọ̀mí sì ń ṣe, kò sí ẹni tó lè bá mi sọ.
Of course. Just come and tell the whole world what happened. Give us the video. Gbogbo nǹkan tó wà lára fídíò yẹn, bọ̀dá láti wọ́n ń cover ẹ̀, wọ́n ń bò. Zomo yẹn tún jáde ní ìjẹta àbí alẹ́ àná àbí ìjẹta.
Mo record ẹ̀.
ìjẹta.
No, àjọ wà ń bẹ̀ ni, èmi àti Andy ló handle ẹ̀. Ọmọ ẹ ti fẹ́ ó ti fẹ́ send fídíò yẹn sí mi, but báwo yẹn ṣe wá rush ẹ̀ yọ pé àwa bíi àtàwọn bẹ́ẹ̀ àjú bíi 30 lọ tẹ́lẹ̀ tó ń bá wa sọ̀rọ̀, so báwo ni kò send fídíò
Mi mi láì bẹ́ẹ̀ ṣe ọmọ yẹn jọ ẹ̀
Kì í ṣe àwa kọ́, kì í ṣe àwa kọ́ àwọn tó ní platform náà pé kì í ṣe àwa kọ́ ló ní platform.
Bọ̀dá láti
Àwa ti ń ṣe lórí platform yẹn tẹ́lẹ̀. Lọ́mọ yẹn bá wa ń bẹ̀.
Ọmọ yẹn ò lè Bọ̀bọ́ yẹn kò lè send video yẹn. Wọ́n rìn tiwa síta kó wá change narrative ni.
Tó ẹ àmọ́ àníbo ló wà ó lè sọ àní kò lọ sí station, kò lọ sí station, definitely ó mọ kankan pa kí nìyẹn nìyẹn tó o bá mọ kankan pa ẹ̀ ó yẹ kó lè working.
Ọmọ tó ń béèrè orúkọ ẹ̀ ọmọ tó ń béèrè orúkọ ẹ̀ tó ní pé wọ́n lè mọ orúkọ òun.
Ẹ̀ so kí ló ń sá fún? Why are you running tó o bá mọ anything pa ẹ̀?
A máa tó a máa gbórúkọ ẹ̀ jáde.
Definitely mọ kankan ó mọ ó mọ̀
Bọ́lá láti ẹ̀kẹ́ bá wa display picture ẹ̀ gan ni kó gbé jáde. Ọlọ́run, wọ́n máa gbórúkọ ẹ̀ jáde.
Mi ní picture ẹ̀.
Ẹ jẹ́ send ẹ̀ sí yín.
Àwọn bọ́ọ̀sì Kòròdú mọ wọ́n mọ wọ́n mọ wọ́n mọ
Send show show ìyá Mohbad yẹn sí mi jọ.
Ọmọ Kòròdú ni nà, ọmọ Kòròdú ni nà.
Tí wàá ṣàyẹ̀wò ló ṣe ọmọ yẹn. Ọmọ òòṣà yẹn ó ti
Àwọn bọ́ọ̀sì Kòròdú mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ wọ́n máa mọ bọ̀bọ̀ yẹn dáadáa, wọn kàn ní wọn ò ní fẹ́ sọ̀rọ̀ ni. Àwọn bọ́ọ̀sì Kòròdú máa mọ̀ dáadáa.
Ló ti rí.
Wọ́n ti bẹ̀rẹ̀ lórí àdúrà Yomi Fábíyì ni o. Yomi Fábíyì kóòtù la lọ o. Yomi Fábíyì tí wọ́n ti gbé àdúrà lọ, mi mọ́ bí tó gbé lọ o, mi mọ́ tó wá kidnap àdúrà o. Yomi Fábíyì ló ní kọ́ wá gbé o.
Màmá Nàìjíríà.
Gbogbo àwọn kóòtù ló mọ Ìkẹjà la lọ o. Àdúrà ni mò ń wá lọ báyẹn. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Bó ṣe ṣe fún Mohbad lélẹ́yìí o. Yomi Fábíyì ni o. Wọ́n ti gbàdúrà lọ o. Àdúrà ò ṣe nǹkan kan. Ẹ gbà mí o, ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà, ìyá bí ọmọ ìdìde, ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Wọn ò gbọ́dọ̀ tún ṣe nǹkan fẹ́lẹ̀ yìí o. Gbogbo àwọn tá a lọ sí pólí, tá a lọ sí kóòtù pátápátá, Yomi Fábíyì ní kí wọ́n kó. Wọ́n ti kó àdúrà lọ, mi mọ àwọn tó gbé lọ o. Wọ́n ti gbàdúrà mi lọ o. Ẹ gbà mí o, ẹ ṣàánú mi, ẹ dìde, ẹ jọ̀ọ́ o.
Àdúrà ẹ. Ṣebí Ọlọ́run ló ń gbàdúrà pé kọ́lọ́run gbàdúrà ẹ.
Ẹ tó bá gbàdúrà ẹ lọ, kó fèpè replace ẹ̀ náà.
Ọlọ́run gbàdúrà ẹ nínà. Ṣebí gbogbo wa là ń gbàdúrà pé kọ́lọ́run gbàdúrà wa.
Ẹ fèpè lọ wépè lọ wépè kó bá gbépè lọ wépè wà náà tó bá ti gbàdúrà ẹ lọ.
Gbogbo wa là ń gbàdúrà pé kọ́lọ́run gbàdúrà wa náà. Ọlọ́run gbàdúrà ya Mohbad o.
Ẹ wàá sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ti gbàdúrà ya Mohbad, ẹ gbà mí o.
Ọlọ́run ti gbàdúrà ẹ o. Ọlọ́run ti gbàdúrà ẹ o.
Ẹ gbà mí o.
Ló lọ sórí òkè, ó lọ sórí òkè, ó lọ sórí òkè. Ọlọ́run ti gbàdúrà ẹ o.
Ẹ nà Ọlọ́run gbàdúrà ẹ nínà o.
Àdúrà ẹ ti gbà látọ̀dọ̀ Ìwọ ló lọ sórí òkè náà.
Ọlọ́run ti gbàdúrà ẹ.
Ọlọ́run ti gbàdúrà ìyá Mohbad. Ah, Ọlọ́run ti gbàdúrà ẹ̀ náà, kò ní láti sọ̀rọ̀.
Ah, bàbá Tinubu dé, má disturb bàbá oníbàbá náà. Wọ́n mutí lọ.
Wàá fẹ́ kéku, wàá kéku.
Ah, ó dẹ̀ ń disturb bàbá oníbàbá.
Aláràkà.
Jẹ́ kí bàbá oníbàbá gbádùn tẹ́nà wọn, ẹ má fi tí ń disturb bàbá oníbàbá.
Bọ̀dá láti ẹ wojú ẹ ẹ wojú ẹ bó ṣe ń parí bó ṣe ń ké yẹn, ẹ wojú ẹ, omi kankan ò jábọ́.
Ìgbà yìí láàárọ̀ lẹ́ ń pè bàbá ó lè pé Tinubu. Ẹ Wàláì tàlà, ọ̀dájú abiyamọ nìyá Mohbad.
Ọ̀dájú. Ọ̀dájú gidi.
Wàláì, ẹ̀jẹ̀ tẹ́ bá fi bíléèdì yàyà Mohbad, ẹ̀jẹ̀ ò lè jáde lára ẹ̀. Wàláì tàlà ìyá Mohbad.
Ojú ẹ̀ dàbí ẹyẹ òwìwí.
Mohbad kú, kò sun ẹkún ẹyọ kan báyìí, omi ẹyọ kan ò jáde.
Ẹyẹ òwìwí ló jọ.
Ó mọ ẹkún àbòsí yẹn ṣe tó bá ti fẹ́ ṣe báyìí. Ó mọ ẹkún àbòsí yẹn ṣe báyìí, ẹkún ẹyọ kan báyìí, omi ẹyọ kan ẹ̀ lè rí lójú ìyá
Ẹ rí ṣú ẹ láàárọ̀ yìí tó pè sórí platform kan tó ń sọ pé òun sì òun ti là kíní kan, ó ń ṣe furukọ́kọ́ furu láàárọ̀ yìí o, 6 a.m. Ó ń ṣe furukọ́kọ́ furukọ́kọ́, ló ń dún, ló ń halẹ̀.
Sami Jojo o, ẹ gbà mí o, Sami Jojo ní o àti àdúrà Sami Jojo ló gbé àdúrà lọ o.
Àti Yomi Fabiyi.